Àlàáfíà fún gbogbo ọkàn tuntun gbọ́ mi ní òwúrọ̀ yìí. Ọpẹ́ ní fún Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a tún rí gbà láti tún bára wa sọ̀rọ̀ ní abala ìmọ̀ràn ní òwúrọ̀ yìí. Adágún, adágún omi. Adágún ni ohun náà tí ẹ̀mí Ọlọ́run fi sí mi ní ọkàn láti bá wa sọ ní abala ìmọ̀ràn ní òwúrọ̀ yìí. Adágún omi. Tí a bá wò dáradára, ìyàtọ̀ ń bẹ nínú omi tí ó dágún tó dárogún àti omi tó ń ṣàn. Omi tó ń ṣàn kì í sábà ní ẹ̀gbin nínú. Òun làwọn omi tá à ń bùwẹ̀ bùmu lódò nígbà ní kó tó di pé ọ̀làjú àti ìgbé ayé tuntun dé tí a mọ̀ sí modernization. Ṣùgbọ́n adágún omi kò fẹ́ wúlò fún nǹkan kan ju àwọn nǹkan bíi ká fi wẹ́ẹ̀tì ilẹ̀, ká fi ṣe búlọ́ọ̀kù. A ò lè mú, a ò lè fi wẹ̀, a ò lè fi fọ nǹkan nulẹ̀. Ìdí ni pé omi tó dágún tí ò ṣàn lọ kò lè kọjá ojú kan tó wà. Ṣùgbọ́n omi odò tó ń ṣàn, ó lè ṣàn látòrí orílẹ̀-èdè kan sí mi, ó lè la gbogbo àgbáyé dá tí ó fi dénú àgbáríjọpọ̀ omi ńlá. Ìyẹn lomi tó ń ṣàn. Ṣùgbọ́n adágún omi, ojú kan tó wà rẹ́gẹ́tẹ́ náà ni ó wà títí láì, kò lè kú òun bẹ́ẹ̀. Onírúurú ìwọ̀sí, ẹ̀gbin àtohun ọ̀bùn sì ni ó máa mọ̀ ṣe sí, tí ó sì níbi tí ó ṣàn lọ, kò sí ohun tí ó kó kúrò. Ibẹ̀ náà ni ó wà tí ó mọ ọrùn, kò sì ní wúlò fún ohunkóhun. Àwa ń sọ̀rọ̀ nípa adágún omi. Tá a bá wò nínú àwọn abala tá a ti ṣe lọ, ogun àfọwọ́fà díẹ̀ nínú wọn, ara wọn náà ní ogun bí adágún omi. Ọ̀pọ̀ gbà a ó sọ pé ìṣòro tá à ń là kọjá, wọn bímọ wa ni, Ọlọ́run ló fà á. In the English adage, they will say, "Heaven help those who help themselves." Gbọ́ mi, bó o bá ran ara rẹ lọ́wọ́, kò sẹ́ni tí ó ràn lọ́wọ́. Bó o bá ọmọ tó bá ṣe pani bàbá ń gbé adágún omi. Ogun tó ń ja ẹlòmíràn tá a fi hàn fún mi nìyẹn. Nígbà tó jẹ́ wípé oníṣòro ní tòótọ́, ìṣòro yìí, ó ti dá gbogbo ọgbọ́n, ó ti gbàdúrà, ó ti ṣe gbogbo nǹkan, ó ti wá rí bí ẹni pé Ọlọ́run jẹ́ ọtí ilẹ̀, Ọlọ́run ò fẹ́ràn rẹ, ó kórìíra rẹ. Ó sì ráwọn ọmọ tí ò tọ́, tí ó mọ̀dúrà gbà tó ọ nínú ìwòye tiẹ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé nǹkan bẹ́ súẹ́ fún wọn, Ọlọ́run gbàdúrà wọn, wọ́n ní ọ̀rọ̀ ẹ̀rí. A ti sọ fún wa rí pé ó ṣeé ṣe kó jẹ́ àkókò, ó sì ṣe kó jẹ́ ìdánwò ìgbàgbọ́. Ṣùgbọ́n nínú ìdánwò ìgbàgbọ́ àti àwọn àkókò tó ní í ṣe pẹ̀lú ogun, bẹ́ẹ̀ yóò bá ṣọ́ra, èèyàn lè ti para rẹ̀ kọ́wọ́ ara rẹ̀ bọ́nú kànáà ogun tí ò ní bọ́ bẹ́ẹ̀ mọ́ nípa àwọn àṣìṣe kékeré àti àṣìrò, tàbí kéèyàn sọ̀rọ̀ òdì sí Ọlọ́run. Ẹ wo ìdánwò Jóòbù, àmúwá Ọlọ́run ni. Ṣùgbọ́n ẹ wo mọ̀ràn tíyàwó rẹ̀ fún pé kúkú bu Ọlọ́run kúkú ká ló lọ ṣe àṣìṣe yẹn tó tọ́, tó lọ tàpá sí Ọlọ́run, ó lè má bọ́ nínú ogun yẹn mọ́ láé fún rẹ̀, ó tirẹ̀ sínú kànáà ogun ni. Kí là ń sọ ni pé ìdánwò lè ṣe kó má ṣe. Abrahamu ó ní ìṣòro tiẹ̀, ẹ wo iye ọdún tó là kọjá, kánò náà lọ tira rẹ̀ wọnú àṣìṣe ńlá, ó sì ṣe káànú àtòlù ọ̀fẹ́ parẹ́ lórí ayé rẹ̀ títí láé. Èyí ni pé ẹlòmíì wàá múra rẹ̀, ó bára ẹ̀ nínú ogun, nínú ìṣòro. Kí ló wáá ṣe ni wípé nínú ìṣòro yìí, ó ti wò wò wò, and because of frustration tó ti wà frustrated, the next thing tó ṣe ni wípé ó gbé ìgbésẹ̀ tí ó bá ìṣẹ̀dá rẹ̀ mu, ó gbé ìgbésẹ̀ tó lòdì sí ohun tọ́lọ́run fẹ́, ó kùnà ìdánwò, ó fail. Ká dágún omi. Kí ni adágún omi? Kí ló ń sọ ẹlòmíì sínú kànáà? Ìwọ tó jẹ́ pé o ti níṣòro tí ń gbàdúrà fún ìrànlọ́wọ́, èrò ọkàn ẹlòmíràn ni pé mo ṣe ń ké fún ìrànlọ́wọ́, kẹ́nìkan wá kó fún mi ₦10 million kó ràn mí lọ́wọ́, kẹ́nìkan fún mi 10 trillion. Ọ̀pọ̀lọpọ̀ ìṣòro, myopicness lógún tó ń jẹ́ ẹlòmíì, wípé ìrètí ni pé kẹ́nìkan ṣàwà kó fún mi lówó. Èmi inú wọn, bó bá fún lówó tó fún mọ̀ràn, á gbowó lọ́wọ́ rẹ̀, á ṣàmà sórí báyìí, máa ṣe báyìí, ṣàmà bá tiẹ̀ lọ. Ní tí mo nílò ló ti fún mi. Owó yẹn tó gbà náà ní kò lè wúlò, torí tó ká tó lọ́dún kan, ká tó lóṣù 6, ó ti pẹ́ jù, ó ti ná tán, á tún padà sínú òṣì náà nítorí ìmọ̀ràn tó yẹ káyé rẹ̀ fi dára, kò ṣetán láti gbà á. Àwọn tó sì lóye, àwọn àgbà ní ìmọ̀ràn fún ni ó ju owó lọ. Bẹ́ẹ̀ ni mo gbà bẹ́ẹ̀. Èmi ti ní ìlàkọjá, mo sì gbà pé òtítọ́ ni ìmọ̀ràn. Ẹnikẹ́ni tó bá sì ti gan ẹ̀kọ́ wọn, ìwé mọ̀ pé ní ẹranko, ìwé mọ̀ tilẹ̀ sọ pé yóò parun. Lórúkọ Jésù, a ò ní parun. Ẹlòmíín, torí pé ìṣòro tó wà ó ti ní agbára púpọ̀, Ọlọ́run wá rán yàn sí i. Ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run rán sí wà kàn gba ìmísí pé ẹni tí mo dẹ̀ ń wò yìí o, ẹ̀ má kàn sọ sí ọlọ́kàn lọ bá sọ̀rọ̀. Ìmọ̀ràn tó dẹ̀ máa fún ẹ, tẹ́niyẹn bá gbọ́ èèwò, ayé rẹ̀ ó dẹ̀ ti pa bẹ́ẹ̀ da. Wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan, wẹ́rẹ́wẹ́rẹ́ lọmọ ń dàgbà. Ọjọ́ tọ́bí wa kọ́ la ga ládàgbà láti pé 40, láti pé 50, láti pé 100 years, no. Wẹ́rẹ́wẹ́rẹ́ téèyàn dàgbà, wẹ́rẹ́wẹ́rẹ́ tóyún dàgbà nínú aláboyún, bẹ́ẹ̀ náà ni business, ọ̀rọ̀ kíkójọ ló ń dàgbà, kì í ṣe lọ́jọ́ kan. Ṣùgbọ́n ẹlẹ́gàn ọwọ́ owó kóyákóyá, ọwọ́ ọ̀rọ̀ kóyákóyá, ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀rí kóyákóyá, tọ́lọ́hun ò sì dá bẹ́ẹ̀.
Nípa bẹ́ẹ̀, wọ́n mú ìmọ̀ràn wá fún ọ. Ẹni ẹ wá ń sọ pé ibi tá a ṣiṣẹ́ rẹ̀ rè ká ní ò ṣe báyìí, ìbámu àríbá ilé tó o ṣe àmì sí tó o ṣe rè, kì í ṣe pé mo fi ọ́ ṣe ẹ̀yẹ́ mi ò gan an tó o ṣe yòókù díẹ̀ káàtó. Ṣùgbọ́n ìwé mímọ́ nínú ìwé òwe sọ nípa ẹlẹ́gàn. Ìwé mímọ́ sọ nípa àwọn ẹlẹ́gàn ẹ pé kókó ẹ àwọn ẹlẹ́gàn kò sì ní fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ tó fẹ́ náà ló fẹ́ gbọ́. Tó nípa báyìí, ibi tó ti wá máa sọ rẹ̀ sí kanáà ògo ni pé a wá múru ẹni tó fún mọ̀ràn yẹn, a máa fi sùn níwájú Olúwa. Ó máa dúrà gbà náà káyé rẹ̀ da náà tẹ́lẹ̀ ní ọ̀dà. Kàkà kó o gbàdúrà fún ìṣerere rẹ, o ràdúrà ìṣerere gbà kọ́nà lákìrànwọ́ dìde kọ́lọ́ gbólóore dìde sí ọ. O gbàdúrà gbàdúrà ní ìṣẹ́ tó wá fún ọ mọ̀ràn káyé rẹ lè dá, o wá ń gbàdúrà wà sẹ́yìn tirẹ̀ fún ibi tó ti sọ́ra rẹ̀ sínú adágún ogun nù. Bíbélì sì wípé ẹni tó bá fi burúkú san rere, pé ibi ò ní tánú lé rẹ̀ láíláí. Mind you and note that word. Ẹnikẹ́ni tó fi búburú san rere, ibi kò ní kúrò nínú ilé rẹ̀ láíláí. Ẹni tí òru tiẹ̀ níbi ènìyàn wá, ó ń consider situation ẹ̀, ó ń ga, ó ń manage rẹ̀ ni. Ṣé tẹ̀lé àpótí tó rè tẹ̀lé omi wọ, tó wọ bàtà dáadáa, tó wọṣọ dáadáa, àbí tó ń lo mọ́tò, ọmọ yẹn ló ń tẹ̀lé omi ìgbà tó fi ra mọ́tò, ilé tó ń bí ọmọ bóyá pàṣọ tó náà fi kọ́lé. Ee, mo mọ bá mi kan inú ó kọ́ ilé pẹ̀lú ogún ojú omi jẹ́gidi ló fi kọ́lé fúnra ẹ̀, ló ṣe bíríkìlẹ̀, ló ṣe gbogbo ẹ̀, ló kọ́lé. Ṣọ́ọ̀bù ló kọ́kọ́, inú ṣọ́ọ̀bù yẹn lòun ìyàwó àtàwọn ọmọ ń sùn nínú rẹ̀. Ó pàdánù ọmọ kan tí tó fi kọ́lé sígboro ní ìfẹ́sọ̀bẹ̀ nílùú ìlú táwa yìí. Ẹ yóò ẹni wá kọ́lé tán, kẹ́nìkan wá rí kọ́ ní ó gbádùn. Ṣé wọ́n lè gbàdúrà kí gbé ayé rẹ kó rí bẹ́ẹ̀, kí wọ́n jìyà? Ó fẹ́ jìyà, wọ́n dẹ̀fẹ̀ lọ́rọ̀ ẹ̀wà ń pariwo kò ràn ẹ́ lọ́wọ́, kò ràn ẹ́ lọ́wọ́. You will have to help yourself first. Irú ogun tó ń sọ ẹlòmíì sínú adágún omi nìyẹn. Wọ́n wá irú ẹni bẹ́ẹ̀ wá ń fún ẹ mọ̀nà pé à ibo ṣe rí fóun rèé, òun kọ́kọ́ ṣe báyìí ni, owó báyìí òun ya báyìí, gbà tóun ya báyìí òun fi ṣe báyìí, òun kọ́ bẹ̀rẹ̀ láti fi kékeré ni. Do not decide the day of little beginning. Nínú ọkàn ẹ̀, torí pé kò ti lè gbowó fún ẹ, o ti rò pò lówó lọ́wọ́, torí pé ó manage mọ́tò kan tíkẹ́tíkẹ́ kiri, o ti gbà pò lówó lọ́wọ́, kò fẹ́ràn ẹ̀ lọ́wọ́. O mẹ́jọ ìlọ síwájú Ọlọ́run, o mẹ́jọ ìlọ sórí òkè, o mẹ́jọ ìlọ lọ́ ṣe pé o lọ́ ń gégùn torí pé kò ràn ẹ́ lọ́wọ́, pé kó rí báyìí fún, kó rí sẹ́yìn fún. Gbọ́ mi, o ò lè bọ́nu ogun. Ìwé mímọ́ ló wí bẹ́ẹ̀. Nítorí irú ọkàn tó ní ló ń fogún jà ọ́. Irú ọkàn búburú tó ní òun ló ń fogún jà ọ́ ní òjò bọ́. Ọ̀nà àbáyọ ni pé àfi kó ronú pìwàdà. Bíbélì ní kéènìyàn búburú kọ ọ̀nà rẹ̀ sílẹ̀. Ọ̀nà búburú tó ti yàn láàyò, kó máa fi yàn rèé, kó máa fi yàn gégùn, kó máa think negatively pẹ́ẹ́mì ọ̀bá ti rìn lọ́wọ́ báyìí pé káyé ẹ̀dẹ́ bàjẹ́, kẹjọ wà ní pedestrian kan náà. Èèwọ̀ rẹ ni bẹ́ẹ̀. Tó o bá ti ní ìyípadà ọkàn àti bọ́nú ogun, kò ṣeé ṣe, torí èrò ọkàn rẹ ló ń fogún jà ọ́, ló sọ sínú adágún ogun. Gbọ́ mi, ogun lo 20 years, ó lo 50 years kọ́ ní ìṣòro rẹ, ṣùgbọ́n irú ọkàn tó ní, ọkàn ẹ̀gàn, ọkàn ìlara, ọkàn ìkórira fún gbogbo àwọn tó ṣe rere àtàwọn tó ń ràn lọ́wọ́, tó ń fún ọ mọ̀ràn, tó pé wọ́n ti lè fún ọ ní cash help, o ti believe pé wọ́n fẹ́ràn rẹ. Irọ́ ló pa. Wọ́n lè fún ọ ní mọ̀ràn ìgbà tó bá rí pé o ṣípa ẹlòmíì, ó mọ bọ́ wọ́n ti ní ìrírí, pàápàá jù àwọn tó dàgbà yẹn, lọ́kùnrin lóbìnrin, àwọn bàbá àtìyá wọn yẹn, wọ́n ní ìrírí wọn pé báwọn bá ń fọ lówó, àwọn ọ̀ràn lọ́wọ́, àwọn ọmọ báyé rẹ̀ jẹ́ sí ni. Ṣùgbọ́n wọ́n wò pé torí ìṣòro tó wà lọ́wọ́lọ́wọ́, bó ṣe ní agbára tó ní ẹ́ látọ̀ àtijọ́ àti mú tó dogun àti má tiẹ̀ rí iye báyìí. Wọ́n ní ẹja ń fúnni jẹ kò tó ẹja ń fúnni pa. Wọ́n fún ọ lẹ́ja jẹ ní gbogbo ìgbà, kò móṣò rẹ wò gbàmú ọ̀tàn bá. Ṣùgbọ́n tí wọ́n bá kọ́ ẹ bọ́n ṣe ń pẹja, ìgbà yẹn ni wọ́n ràn lọ́wọ́. Kí là ń sọ ní èdè kúkúrú náà ni wípé, gbọ́ mi, láti bọ́ nínú adágún ìṣòro tó kíra rẹ̀ bọ̀ èèyàn kọ́. Ọ̀pọ̀lọpọ̀ Sátánì ti rá níyè débi pé gbogbo ẹ̀ náà èṣù, èṣù, èṣù. Yes, èṣù wà, ogun èṣù, èṣù wà, ogun kúkú wà, àwọn agbára òkùnkùn wà. Bíbélì wípé kì í ṣe ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ara là bá jíjà, bí kò ṣe àwọn aláṣẹ àtàwọn ẹ̀mí búburú ojú ọ̀run. Ṣùgbọ́n kí ni iṣẹ́ tán ń ṣe gan pé they finger your heart, they finger your thought, they finger your reasoning. They make you not to reason in a way that will grant you breakthrough in life. You reason in a negative way, negating the purpose and the plan of God for your life. But if only you can have a rethink and have a sober reflection, if only you can have a second thought, therefore you will see the outcome that it will become out positive. Kí là ń sọ ni wípé yí èrò rẹ padà, yí èrò rẹ padà. Èrò búburú kó èèyàn tó ṣe báyìí kó tó sọ̀rọ̀, o ti ń feel cheated, o ti ń feel inferior, o ti ń feel insulted. Lọ ronú pìwàdà. Èèwọ̀n yóò dára fún ẹni tó fẹ́ tẹ̀síwájú, tó fẹ́ lu àlùyọ. Èyí ò gbogbo ẹ̀ lèmi náà ti là kọjá, má jẹ́ ń tọ́ ọ́. Ṣùgbọ́n nígbà tó yá tí ẹ̀mí mọ́ ṣí wa níyè, a rí i pé kò dára rárá, ọ̀nà ìparun ni. Kànáà kànáà ogun ni téèyàn àti jáde nínú rẹ̀, àfi tí ẹ̀mí mímọ́ bá ràn lọ́wọ́.
Ọ̀nà tí ẹ̀mí mọ́ sì lè ràn lọ́wọ́ náà ní ìmọ̀ràn àti ìṣítí tá à ń fún ọ yá àtàdúrà. Gbọ́ mi, bó o bá ń gbàdúrà, máa kíyèsí ọ̀nà rẹ. Máa gbàdúrà, máa ṣọ́ra níwèé mímọ́ wí. Bó o bá ń gbàdúrà, máa ṣọ́ra. Gbọ́ mi, bọ́n bá bẹ́ẹ̀ fọbọ́ ní gbogbo ìgbà, wọ́n ń fọṣọ fọ́ òkú lórísun ẹrọ̀fọ̀ rẹ, orísun ẹrọ̀fọ̀ ó wà nú ẹrọ̀fọ̀, wọ́n ń wẹ̀, ó ń domi sórí, wọ́n ń gbé dúrọ̀mù mi, ó tí kú lórísun ẹrọ̀fọ̀ yẹn. Bó o bá jáde, ẹrọ̀fọ̀ ò lè tán lára rẹ. Má jẹ́ ń tọ́ láti gbọ́, o ní láti gba ẹ̀sìn níyè kó o mọ kí ló ń fogún jà mí, ta ni mo kọsẹ̀ lára rẹ̀. Èèwọ̀ mi ẹlẹ́nu pérépéré ni ó ti sọ̀rọ̀ sẹ́ni tí ò yẹ kó sọ̀rọ̀. Wọ́n bá pẹ́ra wọn ránṣẹ́ Ọlọ́run, ránṣẹ́ Ọlọ́run làwa náà, gbogbo wa nìránṣẹ́ Ọlọ́run mú kó a máa lápẹẹrẹ. O ti fẹ́nu kọ́ egbò, o ti fibi sú olóore, o ti gégùn fún ẹni tí ò yẹ kó o gégùn fún, àti bọ̀tán rẹ̀ orí yẹn ń da padà sórí rẹ̀. Bó o ṣe ń lórí òkè ló ń lọ pẹ̀tẹ́lẹ̀, ló ń gbàdúrà, ló ń ṣáájú, ló ń gbàwẹ̀, síbẹ̀ ò rí ìdáhùn, nítorí pé orísun rẹ̀ dọ̀tí, ọkàn rẹ̀ dọ̀tí, èrò rẹ̀ dọ̀tí. Ṣe àfọ̀mọ́ orísun rẹ̀, gbá ìyípadà, yé robi sọ́mọ ní kejì mọ́. Èé o, bóyá lómi àṣà àwọn òbí ni tá ti fibi ṣu ẹnìkan, tá ti ṣe, tá ti gbígbé ìgúnlẹ̀ fún wọn ni wọ́n ń jẹ lọ́wọ́. Ṣùgbọ́n tó o bá lè ronú pé wà dà, gbọ́ mi, ìwé Ìsìkẹ́lẹ̀ orí 18 ti sọ nípa rẹ̀, lọ kà á. Ègún òdédé wá, ègún lè wà nípa ẹ̀ṣẹ̀, nípa ìdánwò, àwọn onírúurú ọ̀nà lógún gbà wá. Ṣùgbọ́n how do you handle your situation it what will determine the longevity, the elapsed time the problem will linger in your life. Báwo ló ṣe handle ìṣòro? Má fìbí sú olóore. Jáwọ́ nínú ìwà wípé ẹ wọ́n fi mí ṣe yẹ̀yẹ́. Ẹnìkan ò tó fi ṣe yẹ̀yẹ́. Lórúkọ Jésù, yẹ̀yẹ́ rẹ̀ ó di ayẹyẹ. Mo gbàdúrà nínú kànáà ogun tí ayé, ìgbà, àkókò, ọrọ̀ ajé, ègún ìran, ègún ìdílé, ìwà abínibí, ìwà anú ẹni ti sọ ọ́ sí, mo pa á láṣẹ lórúkọ Jésù, apá nínú Ọlọ́run kó fọ̀ jáde ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ológun àti alágbára, kó fọ̀ jáde nípa pánínà àti ọwọ́ tó òdodo rẹ̀ tó fi gba Ísírẹ́lì, kó gbọ̀n jáde. Ọwọ́ agbára tó fa Ísírẹ́lì kó lóko ẹrú, kó fọ̀ jáde. Ọwọ́ agbára tó dí kìnìún lẹ́nu pa fún Dáníẹ́lì, kó dí ogun lẹ́nu pa, kó fọ̀ jáde. Ọwọ́ agbára tó wó di Jẹ́ríkò lulẹ̀, alágídí ogun ayé rẹ̀, kó wó wọn palẹ̀, kó sì sọ ọ́ di òmìnira lórúkọ Jésù. Nínú kànáà ogun tó wà, nínú adágún àti ibú ogun tó wà, ẹ̀mọ́ kó fọ̀ jáde, ẹ̀mọ́ kó ṣe ọ níyè. Ìwà bẹ́ẹ̀ nínú ayé rẹ tó ń dígbà farahàn, tó sì ń dá ọ padà sí lódébárì, tó ń dá ọ padà sí oko ẹrú, tó ń dá ọ padà ságejù, tó ń dá ọ padà sínú kànáà ìṣòro, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kò ṣẹ́gun rẹ̀, torí akọ́kọ́ aṣẹ́gun rẹ̀ pọ̀ rẹ̀ rí wa tí pẹ̀jọ́ dàgùtàn. Ẹ̀mọ́ kó fún ọ ní ìṣẹ́gun, kó sì lọ́rọ̀ ẹ̀rí. Bẹ́ẹ̀ ni kò gbégbá ọpẹ́ bí ọdún tí ń parí lọ, ìwọ wà náà tó yin Olúwa. Bẹ́ẹ̀ ni kò rí ẹ̀jẹ̀ Jésù ṣe jèrè agbára gàgbó múṣẹ lórúkọ Jésù Kristi. Gba ìṣìníyè, a ó bá Kristi jọba o, a ò ní dẹni tanù ní orúkọ Jésù Kristi Olúwa tó gbàlà wa. Àmín. Àlàáfíà fún ọkàn rẹ.